Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olóòkúdà, ọmọ olóòkúdà, ó ti rówó lẹ́lẹ́yìn, owó lọ, owó wà ńlẹ̀. Àwa la máa sìn ya wa àti gbẹ̀yìn ọmọ agbẹmọdé àgbẹ̀yìn àwa náà lágbára. Àní ṣàìsàn, Ọlọ́run ò ní mú wa, Ọlọ́run ò ní dá wa, ẹ̀yin ò ní kánjú kú, gbájú ọbẹ̀ wa máa rí síwájú ni, àní sunkún. Thank you. Èmi lèmi, àwọn ọmọ olókùn rè, àwọn ọmọ olókùn rè.
Ọwọ́ mi náà lẹ tún dì mú.
Ìyẹn kò bá wẹ̀ jẹ́, jẹ́ láwẹ̀.
Ẹ̀yin màmá dá. I'm so sorry that wálé.
Ẹ̀yin tí wọn ẹ̀yin mọ̀ láburú àgbéga tó ti bá yín àdúrà tó ń ṣe fún lójú ayé wọn, gbogbo ẹ̀ ló máa bá yín. Wọ́n fún anáńlá ọmọ kánà lè àgbéga gbogbo bá máa jẹ́ ti ẹni wálẹ̀ láṣẹ ọlọ́run àmì bismillahir rahman.
Láàánú tẹ́yìn náà ṣe fáyé yọ́wọ́lá orí tó tara tí náà dìde. Ọlọ́run ní fi kò mọ́ wa tí láṣìírí. Ìyá tó ń wà lẹ́yìn ẹ̀ náà lélẹ́yìí. Ẹ̀ nígbà tí ìyá ẹ ti lọ, ẹ̀ ìbọ́ra ẹ ti wá dà láì dá ni. Ọlọ́run ní sọ̀dánwò fún yín o. Lánàbí wa Muhammad. Ọlọ́run àfáà tá a tún bá láàyè yìí.
Iwájú lè bá bọ̀. Iwájú ìnáwó ni o. Lọ́sọ̀ iwájú ọ̀gẹ̀rẹ̀.
Ṣáṣá ìwé òkú ẹ̀rọ àìsí ìfúnpẹ́. Àpòtí ìfúnpẹ́. Ṣáṣá òṣèré àpòtí ìfúnpẹ́. Ṣáṣá ìwé òkú ẹ̀rọ àìsí ìfúnpẹ́. Ẹ̀ẹ́dì kọ́lá bàtà mi tó ń sí ìyá ọmọ màmá tẹ́ẹ̀tì tó ń bẹ́ ń bẹ́ sọ̀rọ̀ náà.
Ta ló sọ pé kò tó? Kò tó, kò tó. Ta ló sọ pé kò tó? Àwọn tó yẹ wá. Pípẹ́ ta ló sọ pé kò tó? Ọ̀rọ̀ pàṣẹ pé ara nígbà náà ni wọ́n sọ.
Ẹ ṣe gbogbo sí a.
Òdúdú máa ṣàṣẹ. Ọ̀rọ̀ pípẹ́ lórí ọ̀rọ̀ gbogbo láti wọ́n sọ.
Òwúrú pípọ̀. Ọmọ ọ̀gá.
Ọ̀rọ̀ pípẹ́ tó sọ ọ̀rọ̀ pípẹ́ láti wọ́n sọ. Ṣàṣẹ nàbí. Bóyá pípẹ́ ṣàṣẹ. Ilé ẹ̀dùn tí wọ́n yìí ṣàṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.